Burúkú, o ti rí i pé kò work lọ́dọ̀ Àgbàlá, o ti try, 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 try. O rò bóyá wo làwọn èèyàn nífẹ̀ẹ́. Àwọn èèyàn nífẹ̀ẹ́ o, Àgbàlá ló nífẹ̀ẹ́, lọ transfer ìfẹ́ yẹn sí ẹ. O rí pómi tán lẹ́yìn ẹja ẹ̀ lẹ́yìn tó ká èèyàn fún ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta. Ah.
Ṣe bópin ayé bá ti ń dé, ohun tí ò ṣẹlẹ̀ rí yóò máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ kúkú ni èrò kúkú mọ́kọ̀. Bẹ́ẹ̀rù bá mọ́kọ̀ ni àwọn ọkùnrin ò ní máa fẹ́ obìnrin akúrọ́mọ́ni tako ni níwájú ilé ẹjọ́ ní.
Orí ẹ ti dàrú, orí ẹ ti ṣe kíni. Mummy Adéníyì, ẹ kúrọ̀lẹ́ mà, màmí, ẹ kalẹ́ mà, màmí, ẹ ṣé gan jàre. Báwo lára? Báwo ni daddy? Ẹ ṣé màmí, àwọn náà ń kọ̀ sí mi. Ó tójọ́ 3, my sister concerning Muyideen ọjọ́ kan pẹ̀lú Muyideen mi ìfẹ́ ta sí Muyideen mọ̀ bọ̀ nǹkan tí mo rí tó post yìí mọ̀ pé Muyideen ní ìyàwó tó bá ń purọ́ mọ́ni tó ń takùn bọ̀. Ẹ jẹ́ ń download ẹ̀ ń bọ̀, ẹ jẹ́ ń download ẹ̀, màá lè máa fast forward ẹ̀ kò só dàbí pé kíni ló gbé sí ń bọ̀. Ìyàwó tó bá ń pa irọ́ mọ́ni tako ni níwájú ilé ẹjọ́. Muyideen, sórí motivational speaker tó di, you can do better than this. Ìyàwó ẹ, olúyàwó ẹ ń purọ́ mọ́ ẹ, takò ẹ directly or indirectly, òun direct message ẹ sọ́dọ̀ IBK. Yeah, we all know that pé ọ̀dọ̀ IBK ni message ẹ lọ. Ìwọ lè máa sọ pé ìyàwó ẹ ń purọ́ mọ́ ẹ, ó ń takò ẹ níwájú ilé ẹjọ́ lẹ́nu ẹ, Muyideen. Mom Princess, ẹ kúrọ̀lẹ́ mà. Màdídìrín, ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ kálẹ́ mà. Muyideen, lẹ́nu ẹ, ṣó mọ iye rọ́ tó pamọ́ IBK? Ṣó mọ iye rọ́ tó pamọ́ Àgbàlá? Wọ́n dá ẹ lẹ́kun tì. Irọ́ yìí pọ̀ o. Muyideen, stop ẹ̀. Muyideen, òun parọ́ mọ́yàn, òun parọ́ mọ́ ẹni yìí ni. Muyideen, oníyàwó ẹ ń pa ẹ̀rọ, èmi máa bá ẹ tú síbẹ̀ o, torí wọ́n ló sọ fún wa pé ẹ ká wà very careful, ká má fẹ́ aya tó bá ń purọ́ mọ́ni tako ni, tàbí ọkọ tó bá ń pa irọ́ mọ́ni tako ni, ká má fẹ́. Bọ̀ nígbà tó ń ṣe títì ẹ, tó ń pa irọ́ yẹn, irọ́ kìbìtìkìbìtì, orí ìkànnì yìí ni gbogbo wa jíjọ wà o. Ó ní ẹ̀ẹ̀mẹ́ta ló ká IBK pẹ̀lú Àgbàlá, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kó tó di wípé o ṣèyàwó ni o. Olóṣì ara ẹ̀, ṣó possible kó ká ìyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin lẹ́ẹ̀mẹ́ta? O máa mọ̀ pé ọkùnrin ètí kí wọ́n máa bá jẹ nǹkan tó bá ń jẹ, kó máa bá wọn jẹ nǹkan tó bá ń jẹ, ó máa ń dàbí pé wọ́n pa ìyá wọn ni. Tó bá rí i pé bóyá ìyàwó wọn cheat àbí anything, ó máa dà káwọn máa cheat 24/7, wọn ò fẹ́ rí kí ìyàwó wọn máa ṣe. Ó máa dàbí ẹni wípé wọ́n pa wọn, wọ́n gé ìyá wọn lọ́rùn lọ́nà, wọ́n pa ìyá wọn ni. Ìwọ dẹ̀ lè sọ wípé ẹni yìí òun ló ká ẹ tún ṣe to the extent wípé ẹni ẹ lẹ́nu orí burúkú sọ̀hún ti download ẹ̀, a lè máa bẹ́ẹ̀ fast ẹ̀. Ẹ ṣe títí ẹni kíní tó bẹ̀rẹ̀ láti r yẹn, ẹni yìí tún ṣe wípé àwọn èèyàn bóyá ẹ lọ sanwó fún wọn ni o, àti rí àwọn ènìyàn dì sí wọn. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ń bọ̀ lórí ìkànnì yìí láti wá jẹ́rìí, láti wá sọ wípé àwọn ló ṣẹlẹ̀ sí, àmà tí ì rí látọ̀dọ̀ yín, Muyideen. Up till now, àti rẹ̀ nìkankan kó wá sọ pé yá, òun ni o, òun ni o ni wọ́n já pátá ẹ̀ lọ́rùn yàn, òun ni o, òun ni o ni wọ́n gba bra ẹ̀ lọ́rùn yàn, òun ni o, òun ni o, àti rí o. Àwa mọ̀ pé ẹ̀ ń wá àwọn èèyàn tẹ́ máa lò, tẹ́ máa sanwó fún, tẹ́ máa gba voice note lẹ́nu wọn láti wá play ni. Voice note yìí tán ní kó o lọ play, tán ní kó o lọ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, èyí tó ṣe ẹ play yìí tó kù tán, Ibi tẹ́ ẹ kò nídìí ni wípé ibi tó ti ní ẹ ẹ tí mo ká ẹ pẹ̀lú Àgbàlá, ibẹ̀ yẹn nìkan lẹ nídìí. Ṣé wọ́n tó o lè ṣerú yẹn, Muyideen? Ṣé wo ò tó sá fún? Ẹ̀rù ẹ tó bà. Ọlọ́run nìkan kọ́ lẹ̀rù ẹ tó bà o. Ìwọ gangan gangan tádá ni wáyé dá ẹ sáyé yìí, ẹ̀rù rẹ tó bà. Ìwọ ló wá la ẹnu gbàgà, ó la inú ẹ gbàgà. Muyideen, orí ẹ ti burú bí eégún tó ń lé wèrè. Ó la inú ẹ, ó ṣe wò ó, kò ní bẹ́ńṣọ́ fún ẹ. Orí ẹ burú jẹ́ ẹ̀ dá padà sẹ́yìn. Ó ti tójọ́ mẹ́ta díẹ̀ fèmí àti ẹ.
Bópin ayé bá ti ń dé, ohun tí ó ṣẹlẹ̀ rí Ilẹ̀ ti fi yé wa látẹ̀tẹ̀ kọ́ ṣe.
ìyá ẹ.
Bópin ayé bá ti ń dé, ohun tí ó ṣẹlẹ̀ rí ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí látọ̀dọ̀ títí ẹ, because nígbà tó pin ayé ti ń dé, ohun tó ń ṣe yìí ẹ, ohun tí ò ṣẹlẹ̀ rí ló ń ṣẹlẹ̀. Ohun tó ń ṣe yìí àfiwá fibi ṣólóore. Ìwọ olórí burúkú tó ń wù yìí, ìwà tó jẹ́ pé àwọn aláàánú, àwọn aláàánú gidi, wọn ò gbọ́dọ̀ máa rírú ìwà, wọn ò ní fẹ́ ṣèyàn lóore mọ́, wọn ò ní fẹ́ súnmọ́ èèyàn mọ́, wọn ò ní fẹ́ kéèyàn súnmọ́ wọn, wọn ò ní fẹ́ ṣe wọn. Ẹ̀ka lẹ́mọ̀ mi Táíwò, wọn ò ní fẹ́ kéèyàn súnmọ́ wọn, wọn ò ní wọn máa wò pé n kò ṣe lóore, bá ṣe lóore tán, ó máa fi ibi sú mi ni, bóyá ṣe ló máa gbé mi sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ. Ìwọ yẹn ló wá lanu. Ó bá ti mú ọ̀rọ̀ motivational speaker ẹ, ó bá ti rọra mú sí ọ̀nà míì. Irú eléyìí tó sọ ìkó kò èbà ẹ̀ mú ó ṣù ẹ̀. Continue.
Àwọn ọkùnrin ò ní máa fẹ́ obìnrin akurọ́mọ́ni pako ní níwájú ilé ẹjọ́ ní ìyàwó sínú ilé.
Orí ẹ burú bí eégún tó ń léwu.
Fún ìdí èyí, ìmọ̀ràn mi fún àwọn ọkùnrin, ẹ jẹ́ ká ṣọ́ra fún obìnrin tó ń bẹ láyé òde òní, nítorí òpin ayé ti ń dé.
Kò ní bá mi dá fún ìyá ẹ.
Ká má bàa lùgbàdì òpin ayé o.
Orí ẹ burú, ó máa lùgbàdì òpin ayé ni. Olórí burúkú rẹ̀ yẹ. Ẹ mọ́mí fún mi, mọ́mí fún mi, ẹ kalẹ́ mà. Ẹ má bínú, ojú mi ṣe lọ sí di comment yẹn ni mà. Ẹ má bínú. Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà mi. Mọ́mí Adékúnlé, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ mà. Orí ẹ burú, orí burúkú rẹ̀ ìyá ẹ. Bọ́ síbí, mo ti fún ẹ̀jẹ̀ tipẹ́ mi ìráyè tiẹ̀. Ìwọ ń sọ fún àwọn ọkùnrin wípé kán ṣọ́ra, Kán má bàa lùgbàdì ayé, kán ṣọ́ra, kán wà very careful obìnrin tó máa fẹ́. Orí ẹ ti burú. Ṣé wọ ìjọkọ̀? Ṣé ìwọ wíìdì ó ń ṣe eré o? Ṣé ìwọ tó jẹ́ wípé 24/7 ló fi ń pa irọ́ mọ́ ẹni ẹlẹ́ni, ó ń pa irọ́ mọ́ ẹni ẹlẹ́ni débi wípé ó mọ nǹkan tó kọ́kọ́ sọ ni ó ní nígbà tó kọ́kọ́ ká IBK, ó yẹ kó lọ kiri máa jágbe, kó gbé 23 kilo kan báyìí, ẹrù ẹ kò yẹ kó tó ti Bobrisky abẹ, ó yẹ kó bẹ́ẹ̀ gbá ń lọ gèjì síwájú, wàá wá gbé 23 kilo sápá bíbáyìí. Bàbá ẹ ti wọlé. Ẹ̀ka lẹ́, mo ti rí iye ẹ̀ka lẹ́. Ẹkùjọ́ mẹ́ta, báwo nìkan? Ẹ má comment mọ́. Ẹ̀ka lẹ́. Ó yẹ kán bẹ́ẹ̀ gbé 23 kilo sápá báyìí, kán má fún ẹ 23 kilo méjì o, ó lẹ́rù tó fẹ́ kó. Kán bẹ́ẹ̀ gbá ń lọ gèjì síwájú, olóbùkún á lọ gèjì, handbag ní á lọ gèjì, ó lè gbé síwájú báyìí, ìwà gbé dání, wà kó toothbrush ẹ sínú ẹ, wà kó toothpaste ẹ sínú ẹ, wà kó pátá ẹ sínú ẹ. Àwọn nǹkan tó máa kó sínú ẹ nìyẹn díẹ̀ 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 díẹ̀, àwọn oríṣiríṣi gààrí gan. Olórí burúkú rèé. Ó yẹ kán báyìí wẹ̀wọ̀n, olóṣì ọmọ yóò fọ. Ó yá ẹ, I need that yours. Ó yẹ ká IBK kó bá ẹ wá Kilimanjaro lọ́rùn yàn, torí nígbà tó máa kọ́kọ́ parọ́ mọ́gẹ̀ yìí, ìyẹn ìyàwó ẹ̀, ó sọ, ó ní nígbà tó kọ́kọ́ wọlé, ó ní wọ́n ti tilẹ̀kùn wájú, wípé wọn ò ti tẹ̀yìn, wọ́n gbàgbé láti ti ẹ̀yìn. Ó ní nígbà tó dé iwájú, ó ò ráyè wọlé, àwọn ti gbàgbé kán tilẹ̀kùn ẹ̀yìn. Ó ní Àgbàlá wà nínú ilé àti ìyàwó ẹ̀ tó ń bára wọn ní nǹkan pọ̀. Ó wá gba ẹ̀yìn wọlé. Ó ní nígbà tó wọlé, ó wọnú yàrá. Olórí burúkú aró orí pé ò mọ̀rọ̀ pé ò tún smart, ó ò kàwé bíi tèmi àti ẹ̀ báyìí náà ní àjọ lọ léèwé ni, ó ò smart. Mo dúpẹ́. Ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́mà mi. Àìsmart yẹ, ó ò rí kó ò ní concrete evidence báyìí, ó ní concrete evidence. Olórí burúkú rẹ̀ yà ẹ̀. Onígbà tó wọlé láti ẹ̀yìn, látẹ̀yìn tó ti wọlé, ó kọ̀ wọnú ilé lọ ní sòó. Mr. Bádìgbẹ́, káàbọ̀.
Ó wọnú ilé lọ, wọn ò tún tilẹ̀kùn. Ó rò bóyá ẹni tó bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, tó mọ̀ pé inú ilé ọkọ òun lòun fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Like, I don't get it. Wọn ò tilẹ̀kùn, ìwọ kọ̀ wọlé bẹ́ẹ̀, ó kọ̀ jálù wọn. Ẹ̀yà, ẹ má bínú, mo kàn tẹ ọkọ mo rí ọ̀rọ̀ kí ni Muyideen ni mo ní kí n wá. Ó kọ̀ jálù wọn bí olórí burúkú. Ó wá bó ṣe jálù wọn, ó wá sáré, wọ́n sáré paramọ́, sáré dìde, àbí olóòka wọn. Nǹkan tó sọ nìyẹn, olóòka wọn, àwọn méjèèjì papọ̀ lórí ara wọn. Nígbà tó bí ẹ, wọ́n ní kí ló ṣe sí i? Ó ní pé o ò lè ṣe nǹkan kan at that time, nítorí pé Àgbàlá ń bẹ̀ wípé kó o pa òun sílé, kó o pa mí sílé, má pa mí síta. Àgbàlá àti ìyàwó ẹ̀ ń bẹ̀. Ó ní the first time tó kọ́kọ́ ká wọn mọ́ nìyẹn. Worú rọ́pà báǹtàbàǹtà tó parọ́ tó pa mọ́yàn, worú rọ́lá tó pa mọ́ èèyàn yẹn. Ó ní ó bẹ̀ ẹ́ wípé pa mí sílé, má pa mí síta. Olórí burúkú ọmọ òṣì ni ẹ o. Ìyẹn lọ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kíní lọ. Wèrè ara ẹ tún ní ẹlẹ́ẹ̀kejì, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún lò ká wọn. Ó ò tiẹ̀ ṣàlàyé bó ṣe ká wọn lẹ́lẹ́ẹ̀kejì. Ó tún ní ẹlẹ́ẹ̀kẹta, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Olórí rẹ̀, that means pé ó ní nǹkan kan dì nìyẹn o. Tó bá dẹ̀ jẹ́ pé títí Àgbàlá ni ìyàwó ẹ̀ dẹ̀ gbádùn tó yẹn, tó dẹ̀ ń ká wọn, tó dẹ̀ wọn ojú bí ojú olórí burúkú bí àwọn tó kó sínú yìnyín, tó dẹ̀ ń ká wọn ká wọn ká wọn, that means pé ẹ wo kíní ìsàlẹ̀ ohun tó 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 tó, á jẹ́ pé kíní ìsàlẹ̀ ò ṣiṣẹ́ tó, bóyá nǹkan tó wà ń bẹ̀ èjù kínkínní báyìí lọ. Olórí burúkú nìyẹn. Ìwọ tó mọ irọ́ pa mọ́ èèyàn, tó pa irọ́ mọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, lẹ́yìn tó lò ká wọn lẹ́ẹ̀mẹ́ta, ó wá lò padà lọ ṣe "Yes, I do, èmi yóò máa fẹ́. Will you marry me?" Aww, aww. IBK, will you marry me? Aww, aww, aww. Kò ní bẹ́ńṣọ́ fún ìyá ẹ̀. Lórí burúkú nìyẹn. Ó wá lẹ́yìn tó ti ká wọn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ó wá ṣe padà lọ ṣe wí olóṣù tí ẹ̀ ra ring gan ni. Ṣé bówó kiri tó lọ fi mu gbókùn lọ ló lọ fi ta tẹ́tẹ́ kùn ló ra ring bẹ́ẹ̀? Why will you marry me? IBK, say yes, say yes. Ó dẹ̀ tún mú ẹni yẹn lọ sídìí altar pé èmi yóò máa fẹ́ ẹ nígbà òjò, nígbà ẹ̀rùn, nígbà rírí jẹ, nígbà ìrìmú. Olórí burúkú ara ẹ̀ dẹ̀ tún jó níwájú ilé kínní níjọ́ tó ń ṣe engagement. Ó tún jó. Ó ti ká wọn kó tó di wípé Àgbàlá gbé ẹ wá. Méjì jẹ́ kúrì ẹ pé o ṣọ́ra ẹ. Ó ti ká wọn kó tó di wípé Àgbàlá gbé ẹ wá, wá fi ẹ gba, wá gba contribution owó wedding, ìgbà tó fẹ́ ṣe wedding tí wọ́n ń bi wèrè ara ẹ. Ẹ jẹ́ ń lórí tí à ń ké.
Ìyá.
Àbúrò yóò burúkú ní ìyá ẹ ni. Ṣé mo ní kó sọ̀rọ̀? Kò ní bẹ́ẹ̀ sọ fún ìyá ẹ bó ṣe sọ̀rọ̀ yẹn, orí ẹ burú. Ń bọ̀ wá báyìí, ń padà bọ̀ dáadáa. Ìwọ ó ká wọn ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ó dẹ̀ tún ṣì ní gut, àyà sì wẹ́ pé à ìyàwó mi tí mo ti ká yìí, ṣé kò ní ṣekú pa mí ṣá? Ṣé òun kọ́ ló máa pa mí? Ẹni tó ń fẹ́ ọ̀gá mi, ẹni tó ń fẹ́ ẹ̀ alábàárò mi, ẹni tó ń fẹ́ ẹni tó ràn mí lọ́wọ́. Ṣé tí n bá fẹ́ rú ọmọ yìí, ṣé kò ní yọ mí lẹ́sẹ̀ lẹ̀? Ṣùgbọ́n continue now. Èmi IBK, ó continue láti lọ fòkà sí lọ́wọ́. Ò ń jó nígbà mi ní TikTok lórí ìkíní yìí mọ́. Sister Mary, ẹ fún mi ní fídíò ìgbà engagement ẹ tó lórí burúkú ń jó. Ó nà kọ́bọ̀, ó ò lè rí kọ́bọ̀ náà tó rò ti lọ náwó sójú eégún. Ó ná ₦1 fún ìyàwó ẹ̀ ń bẹ̀. Olórí burúkú, handkerchief tó fi ń nu ojú, ó tó nǹkan tó fi ń nu gbogbo omi tó fi ń concrete ilé. Olórí burúkú rẹ̀ ìyá ẹ̀. Ìwọ wá ń sọ pé ìyàwó tó ń parọ́ mọ́ ní tako ní nílé ẹjọ́. Ó yẹ kó máa tako ẹ nílé ẹjọ́ 24/7 ni, nítorí pé ó bá woman yẹn, ó fẹ́ ba ayé ẹ̀ jẹ́, ó fẹ́ dent image ẹ̀ débi wípé àti rí olóore tàbí àti rí ẹni tó fẹ́ fẹ́ á lè. Plan burúkú tó ní fún arábìnrin yẹn nìyẹn. Plan burúkú. Ó ti rí i pé kò work lọ́dọ̀ Àgbàlá, O ti try, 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 try. O rò bóyá wo làwọn èèyàn nífẹ̀ẹ́. Àwọn èèyàn nífẹ̀ẹ́ o. Àgbàlá ló nífẹ̀ẹ́, lọ transfer ìfẹ́ yẹn sí ẹ. O rí pómi tán lẹ́yìn ẹja ẹ̀. Lẹ́yìn tó ká èèyàn fún ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹ́ta, ah, wọ́n ń bọ̀ orí ìyá ẹ̀ tó ti burú dànù yẹn. Ẹ̀ẹ̀mẹ́ta ló káwọn ò Muyideen, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Jẹ́ ń bẹ̀ gbélé wa. Wọ́n ń bi ẹ́, Muyideen, èló lẹ́yìn gan ti ní as ọkọ ìyàwó lẹ́yìn tó ti ká wọn nìyẹn o. Mr. Mary, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń lọ sórí péjì mi, ẹ bá ń send fídíò yẹn sí mi. Fídíò bí tán ti ń bí tí mo gbé sí, I think reels ló wà, tán ti ń bí pé èló lòun gan ní as ọkọ ìyàwó. Wọ́n ti ń bí ẹ́, ó ò ní nǹkan kan lọ́wọ́ o. Ó dẹ̀ ti ká ẹni yìí nígbà yẹn. Olórí burúkú nìyá ẹ̀. Wọ́n á fún ẹ̀jẹ̀ lálẹ́ yìí ni wọ́n lè fún ẹ̀jẹ̀ kí n tún gbójú máa bóyá o ṣoògùn sí mi o. Kò yá ni n ṣe ráyè tiẹ̀ mi ní ìdí ẹ púpọ̀ ni. Ó dẹ̀ ṣe kí ni o tún ń ṣe yẹn án? Owó náà ń gbà fún ẹ níbí báyìí lẹ́yìn tó ti ká wọn, lẹ́yìn tó ti ká wọn o, lẹ́yìn tó ti ká wọn o.
Lọ́jọ́ tí mo kọ́kọ́ bá arábìnrin yìí pàdé.
Olórí burúkú rèé.
Arábìnrin yìí, ó jẹ́ ara àwọn tó ń wá sí church wa láti wá.
Tó ń gbọ́.
Ó jẹ́ àwọn tó ṣe kí ni o?
Ó jẹ́ ara àwọn tó ń wá inú ìjọ wa.
Ara àwọn tó ń wá sí
Wọ́n rò bóyá èèyàn làwọn mú mọ́ra.
Church Àgbàlá Gabriel láti wá fún prayer. Wọ́n máa ń wá, wọ́n máa ń lọ. Tán bá ti wá wá fún prayer, àwọn ní tàǹtà bá ti ní service, tán bá wá fún prayer, ọ̀dọ̀ mi náà ti wá máa ń charge fóònù wọn. So bọ̀ bọ́n ṣe wá máa ń charge fóònù wọn lọ́dọ̀ mi, wọ́n máa ń náwó eré sí mi.
Torí eburú eré wo ni ìwọ mọ̀ ṣe? Eré wo ló ṣe rí láyé ẹ̀? Ìwọ tó ló fẹ́ yàn fún un, oṣù mélòó ló fi fẹ́ ẹ̀sì ẹ tó o mọ bó ṣe ń sọ bọ̀bọ̀ ò ṣeré rí ṣé ni kò ní orí ẹ burú o, ṣó jẹ́ kórí ẹ pé wọ́n ìdí o.
Dà sí ìkanra.
Lórí eré wo, eré wo?
Àìrè ìfẹ́ ni eré hàn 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 hàn.
Láti bá mi dọ́rẹ̀ẹ́.
Wèrè.
Bọ̀ èmi máa ń dà sí agídí fún wọn bí ìkanra pé ẹ á kí ló ń ṣàǹtí eléyìí.
Wọ́n máa ń bẹ́ ṣàwàdà àwàdà, kì í ṣe eré.
Wọ́n máa ń bá mi ṣàwàdà, bọ̀ èmi máa ń dà síbìnú fún wọn pé Èmi máa ń dà síbìnú fún wọn.
Wọ́n máa ń dà síbìnú.
So Ọlọ́run ló kúkú mọ ọkọ ìyàwó ojú ọ̀nà.
Ṣé ẹ gbọ́? Ó dẹ̀ ti ká wọn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbí báyìí o. Ó ti ká wọn o, wọ́n fẹ́ ṣe wedding ni o. Ó ti ká wọn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó o ká, Muyideen, irọ́ ẹ ló máa ba yí ẹ jẹ́. Ẹni tó o ti ká lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, òun ló ń gbọ́wọ́ lé ẹ léjìká lẹ́jọ́ ń ṣe ọ̀ọ́ ọ̀hún. Ó máa ń bá mi ṣeré, máa ń dà sáwàdà. Ó ti ká lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ o. Ẹ irọ́ tí Muyideen pa yẹn kò àbí, I don't know, ṣé mi ni Muyideen o ò tí ì fẹ́ IBK ńgbà yẹn o. Mi ì rò bóyá IBK ti ń bá ẹ gbénú ilé o. Mi ì rò bóyá ó ti kó dénú ilé ẹ tẹ́ ẹ ti jọ ń gbé o. O ò tí ì ṣègbéyàwó nígbà tó sọ wípé o ká o lálàkọ́kọ́ o. Ẹni tó ká pẹ̀lú òun náà dẹ̀ ló tún ṣe eré irúwo náà ń bá yín ṣe eré, wọ́n bá yín dápàrá, wọ́n bá yín dọ̀wẹ́kẹ̀, eré kínní nígbà tó ti ká. Ẹ jọ, ẹni tó dóòyàn láya tẹ́ ẹ jìjọ ríra yín báyìí pé, "Ah, this person you lákúlí mi," ẹ jọ, ṣé ẹ lè jọdọ̀ rẹ̀ mọ́? Téèyàn bá fẹ́ ìyàwó yẹn gan-an, ojú tẹ́ máa fi àìfàìkò kú òun ilé ìyàwó yẹn díẹ̀ ló máa kù, torí ara ò ní ro okùn, ara ò ní radìyẹ tí ọkọ nǹkan tọkọ máa ṣe fún ìyàwó yẹn. Amos mọ̀ kó wá mọ̀ pé ẹni yìí ni mo bá lórí ìyàwó mi, ẹ ní rẹ títí dọjọ́ òkú. Ẹni yẹn ló wá tún wá gbé ẹ padà wá síta ń bìbá yìí. Owó náà fẹ́ gbà fún lórí burúkú ara ẹ o. Ìwọ tó ń advice wa o.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, tíṣà ni.
Ẹ rí o, owó náà fẹ́ gbà fún bẹ̀ yẹn o. Ẹni tó ká o, ó ti ká wọn àbí kò ní bẹ́ńṣọ́ fún ìyá àyà ẹ̀. Wọ́n ti ó ti ká wọn bì báyìí o.
Ara wèrè ti kún, ara ẹ ti kún, ìwádìí tó fẹ́ tú sí lórí orúkọ ọmọ àlè. Ara ẹ ti gbẹ̀kan, wá ké gbàǹjarè síta pé ìyàwó mi máa bọ̀ ọ́, Máa bọ gbogbo.
Tí a kì í dákẹ́ ná, dákẹ́jọ́. Mo máa fojú Muyideen wọn nǹkan lọ ṣàánú èmi gan pàápàá. Muyideen, ṣé o rí màálù tó wà lẹ́yìn ẹ? Ó ti ká wọn gbà yẹn o. Orí màálù Mr. Kẹ́hìndé, ó ti rí. Ó dẹ̀ ti ká wọn nígbà yẹn lẹ́ẹ̀mẹ́ta o, ẹ̀ẹ̀mẹ́ta ó ti ká wọn o. Ó dẹ̀ tún sì sún síwájú láti ṣe hàn hàn, àbí orí ẹ burú bí eégún tó ń lé wèrè. Ó yá, ó ti rí.
Gbogbo èèyàn.
Ń bọ̀ tí àkè dúró náà. Òun ni ó ti rí, ó ti ká lẹ́ẹ̀mẹ́ta o. Muyideen, ó ti rí, ó ti ká lẹ́ẹ̀mẹ́ta o nígbà yẹn o. Ẹjọ́, ta ló ń parọ́ mọ́ nìkan kò ní? Sárábìnrin yìí ló parọ́ mọ́ ẹ, àbí wọ gangan gangan ló ti ojú ló ti ìka bọ ojú ẹ báyìí pé àfi kí n máa rí i pé mo parọ́ mọ́ ẹ, mo rún láìfẹ́ nǹkan tó ń ṣe fún màá yẹn nìyẹn. Fine bk, nǹkan tó ń ṣe fún ìwọ tó wá ní gut láti máa sọ fún wa wípé ah, mo bẹ́ẹ̀ rí, Ọlọ́run fẹ́ fìyà jẹ lálẹ́, ó wá jẹ́ kí n bẹ́ẹ̀ rí. Ó ti ká wọn lẹ́ẹ̀mẹ́ta o, Muyideen, ó ti ká gbàlá lẹ́ẹ̀mẹ́ta lórí ẹ̀ o, ó ti ká o pọ́n sọ̀bọ́bọ̀ ìyàwó ẹ̀ dáadáa lọ́wọ́, àbí àgbàlá ń bẹ̀, àgbàlá ń ké, jọ pa mí sílé, má pa mí síta, jọ nítorí Ọlọ́run má pa mí síta, má jẹ́ ká ṣeré mi tù. Ó ń bẹ̀, ó yá, olórí burúkú ara ẹ̀, òun ni.
Muyideen.
Mo dẹ̀ gé fídíò yìí sọ́tọ̀ o. Òun ni o. Ẹwọ ẹni tó ní pé òun ti ká ìyàn o, ó ti ká lẹ́ẹ̀mẹ́ta o. Owó wedding ló ń gbà yìí o, olórí burúkú ìyá ẹ̀. Ẹ wo wèrè, kò ní bá mi bẹ́ńṣán fún ẹ, ò lè dá ṣe tó máa fi kú. Olórí burúkú ni ó máa bá ìṣe ni, ó ò lè dá ṣe, ó máa bá ìṣe ni. Orí ẹ burú, ò lè dá ṣe o, olórí burúkú rè yẹ. Ó yá, tún sọ̀rọ̀, kí ló wẹ̀yìn wẹ́yìn dákú lọ. Olórí burúkú yẹ, ó bọ́ lọ́wọ́ ọmọ tó jẹ́rú olórí sàn wẹ̀yìn orí ẹ burú mọ́ tilẹ̀. Ẹ wá IBK bó ṣe fáìn, ẹ wú bọ̀dọ̀ ọ̀jẹ̀ ológun sàn wẹ̀yìn wẹ̀yìn kò ní dá orí ẹ bu àti sáǹtà wọn wẹ̀yìn bóyá dàbí kùkù àgbàdo olóṣì wẹ̀yìn ó yá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wàá tún pè fídíò yìí lẹ́ẹ̀kan sí.
Tí àkejì ń bẹ́ẹ̀ sún síwájú, ṣe sùúrù, ó yá, mi lè dá ṣe.
Tí ń ti ní ní ṣé tí ń.
Olóbùṣán, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ò lè dá ṣe? Àwọn tó wà bẹ́ẹ̀ gan ṣe olóbùkún mà ní eléyìí tí ò ní kọ́ bọ̀ lọ́wọ́, kò sí kankan, wọ́n ti gbé gbogbo ẹrù, wọ́n ti bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀, ó yá. Ẹ wo bínú ẹ̀ ṣe ń dùn, táyọ̀ ẹ̀ ṣe ń kún nígbà tó ń gbọ́ tí mọ́mí Ìbùkún Homes and Property táwọn gbé gbogbo drinks, ẹnìkan náà tún fún ní gbogbo owó tó gbàjọ yẹn ṣá two rábàdéjọ 220 kọ́ la ṣe sígbà yẹn. I think 220 or, yeah, 220 or 225 la ṣe sí. Dúró náà ló bukú, inú ẹ̀ ń dùn ra yìí ni, inú ẹ̀ kàn ń dùn ní yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ nígbà tó di bí "Are you prepared?" Olóbùkú, ó yá, mi lè dá ṣe, orí ẹ tí ó bá ti mọ̀ kó má ṣe ètò ṣe yìí o, ó yá.
That's great. That's great.
That's great. Bẹ́ẹ̀ ni, ó ti tán, àgbéyàwó ti ṣe, ó yá.
Ṣé wọ́n bá ọ̀gá Muyideen, ṣé wọ́n gan wà prepared? Are you prepared?
Olóbùṣán.
Ṣé wọ́n gan wà prepared? At least ṣé wọ́n prepared?
Fẹ́yìn mú ṣùgbẹ́tẹ̀gbẹ̀ wà. Ó bá lọ́wọ́ ọmọ tó jẹ́ olóbùkún. Ó ń bọ̀. Yé olówó. Wọ́n èdè kò ní fẹ́ sọ fún ìyá ẹ o. Bó ṣe wá dà yẹ ẹ láàmú lálẹ́ yìí, orí ẹ burú.
Olóògùn sọ ọ̀tọ̀ ní program tí mo fẹ́ ṣe ẹ́. Kí ló mú ẹ release orí burúkú tó release ẹ́? Ń bọ̀, mò ń bọ̀ o. Ó yá, àbò gbádùn. Ẹ jọ, ẹni tó ní òun ti ká wọn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n fẹ́ wed níbí báyìí ni o, wọ́n fẹ́ wed ní o níbí báyìí o, yìí lè dá ṣe. Ó dẹ̀ ló káyàwó ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ó dẹ̀ tún sì lọ síwájú ọ̀tà, ó gbé báíbù àgbàlá kó o sọnù pé èmi ni kémi máa wá sọ bọ̀bọ̀ nǹkan tó ti sọ bọ̀bọ̀ èmi. Ó tètè pariwo òkè gbàǹjarè sí táǹgbà yẹn, ó dẹ̀ sì lọ ṣe ọ̀hán ọ̀hán ọ̀hán, èmi yóò máa fẹ́ ọ̀hán ọ̀hán. Kò ní bẹ́ńṣán fún yàrá kù ìyá ẹ̀, orí ẹ̀ burú, èyí tó ń léwé rẹ̀. Ìwọ wá ń sọ wípé ìyàwó ẹ̀ ó ń purọ́ mú ẹ̀ tako ní níwájú ilé ẹjọ́. Ó yẹ kó rán ẹ lẹ́wọ̀n ni, toró òró rírù. Ó yẹ kó jẹ́ kó o gbé 23 kilo dání, kó o gbé 10 kilo síwájú and luggage. Ó yẹ kó bẹ́ẹ̀ ṣe nìyẹn, toró o pa irọ́ mọ́, o parọ́ mọ́ bíi pé kí gbogbo ayé kẹ̀yìn sí pé nǹkan tó ń ṣe nìyẹn. Díẹ̀ ní àti ìrí ẹni tẹ́ ẹ lẹ́ ń gbé bọ̀ bó ń bọ̀ wá jẹ́rìí pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ṣe kinní tó bẹ̀rẹ̀ láti áárú yẹn ni wọ́n ṣe fún àwọn. Ẹ dẹ̀ sọ pé wọ́n pọ̀. Ìka níyìn, ìka ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Ìka gidi nìyí, kò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Lórí burúkú rẹ̀ yín. Ó yá, ẹ sún síwájú. Mo like bíbá ìbí tí ẹni sọ fídíò yìí nù kò ní bẹ́ńṣọ́ fún ọ̀rẹ́ burú ni. Ó yá, mo like kìíní. Ó yá, ó yá. Ee ee, IBK ṣọkọ fẹ́. Ah, ẹ wo nǹkan tí ò ṣe dáa kọ́ máa báyàn mí níyàn ò lè báyàn gbé ẹrù o, ṣùgbọ́n ọkọ gangan gangan, ìwọ gangan làágùn fífẹ́ ìyàwó ẹ̀, ná owó làágùn fífẹ́ ìyàwó ẹ̀. Eléyìí ò ná ₦1, Muyideen ò ná ₦1 sí wedding, torí ẹ̀ ló ṣe easy fún láti da wedding yẹn dànù, láti wò pé kí ni èkó sí sílẹ̀ kan mi ń bẹ̀, ó ń pẹ́ kí wedding tó bàjẹ́, kò sí sílẹ̀ kan mi nínú owó ilé, ó ń pẹ́ kán tó gbogbo ẹ̀ tó lọ ní òṣèjọ́ lójú. Mo mọ̀ pé lẹ́ni tó bá sùn sínú kọ̀rọ̀ yàrá ẹ̀, tó bá wà ń kọ̀rọ̀ yàrá ẹ̀, ó ti mọ́ gé ka jẹ pé àwọn olórí burúkú tó so mú ẹ yìí, èpè ló máa máa gbé wọn ṣẹ́ kankan kọ̀rọ̀. Àwọn kẹ́ni-má-ní olórí burúkú tán so mú ẹ, wọ́n gba gbogbo oore dànù mọ́ ẹ lọ́wọ́. Má sọ ọ́ múná gbárí dànù mọ́ ẹ lọ́wọ́ ni. Onílé, wọ́n gbà dànù, odi tenant. Oníṣọ́ọ̀bù, wọ́n gbà dànù, òdẹni tó ń gba ṣọ́ọ̀bù fúnra ẹ tó yìn tó ẹjọ́ owó ọdún kan la ṣì ní alówó ọdún 2 lọ́wọ́, wọ́n gbà dànù. Oníyàwó, wọ́n sọ ẹ́ dìdàkudà, wọ́n gbàyàwó dànù mọ́ ẹ lọ́wọ́. Okú ẹ á máa wá lè kiri wèrè, ó wà ní rẹ́ni fi sọ bọ̀bọ̀ níbi tó nǹkan tó jẹ́ pé ńgbà tó bá wùn ẹ́ ló máa pèyàwó ẹ̀. Tó bá yí báyìí wá ṣubú láìbìkì, tó bá yí báyìí wá, ìgbà tó bá wùn ẹ́ wá gbọ́, ó lè gbọ̀wọ́ síbí kó ó lè kó méjèèjì sórí ìga tọ́lọ́ ń dá fún ẹ. Ó bá gbẹ̀sẹ̀ lé lórí, kó o gbẹ́sẹ̀ sábẹ́, tàbí kó ìwọ lọ́lọ́run fún ara ta ẹ̀. Ṣùgbọ́n àwọn kinní burú tá à ń sọ yìí, àwọn kinní burúkú yìí ẹ́ ló jẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú làwọn ń wá kó má yà ẹ́, wọ́n gbà tí wọ́n gbà dànù mọ́ ẹ lọ́wọ́. Ó ajígini, ìyàwó mélòó ló ní? Ìyàwó méjì àbí mẹ́ta. Ìgbà tó bá wùn ló máa sọ bọ̀bọ̀. Ó rí tibí, ó mọye ìgbà tó bá wùn náà máa sọ bọ̀bọ̀. Tápá abẹ yẹn náà, ìgbà tó bá wùn náà máa sọ. Ó rí wọ, wọ́n bà yí ẹ jẹ́. Ìlú òyìnbó afẹ́fẹ́fẹ́, wọ́n bẹ́ẹ̀ fẹ́ dànù, wọ́n wá sọ ẹ sí kolòbó, wọ́n wá gbé POS lé ẹ lọ́wọ́ báyìí. Yá, ó yẹ ẹ̀sùn ẹ̀yà ẹ̀sùn dáadáa. No, Ramidin, ẹ dúró dáadáa, ẹ ṣe POS yẹn báyìí. Ṣé o ti yà tán? No, mi ti yà. Ẹ jẹ́ kí n tún sún mi yà, kẹ wá sílẹ̀ tí tẹ́ fẹ́. Ẹ gbé dání báyìí, ẹ gbé dání báyìí, ẹ̀yin ẹ gbé dání báyìí. Ẹ jẹ́ kí POS yẹn wọ̀n dáadáa, ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ ok. Ṣé mo ti dúró dáadáa báyìí? No, àdírẹ́sì ṣọ́ọ̀bù yín yẹn ò tí hàn. Ẹ jẹ́ ká àdírẹ́sì ẹ súnmọ́ pa báyìí, ẹ jẹ́ kó wọ̀n dáadáa. Ó yẹ cross báàgì yẹn báyìí. Ó yá, ṣé mo ti wà? Ok, ṣé POS yẹn ti wọ̀? Ó yá, MD Venture, ó yá, pam pam. Olórí burúkú, àwọn abogo jẹ́, àwọn abogo jẹ́ ló so mọ́, àwọn arógbogbògo jẹ́, àwọn ló so mọ́.
Wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ dànù. Ó yá, ó yá.
At least you are prepared.
Ah.
Prepare bọ̀ kékeré ni.
Ah, olóògùn, mo like bí báyìí, mo like bí báyìí, mo like ẹ. Olóògùn ní ò bá ti má ṣe motivational speaker wèrè tó ṣe yẹn o, ò bá ti má ṣe o.
Ah, that's great.
Àgbàlagbà ò dá, that's great. Ṣé ń gbọ́rọ̀ bí ẹni pé gbogbo ìgbéyàwó ti gbé tán? Ó ti tán, ó ti tán, ó ti tán. Wọ́n ti ra rice. Àgbàlá ìṣọ́ra yín àbí òní? Kí wá ló tún kù? Kí wá ló tún kù? Mineral, gbogbo nǹkan tó máa mú náà rí. Kí ló tún kù? Ẹ̀jẹ̀ wọ́n jẹ́ ẹ̀jẹ̀ gbèsè ìrẹsì ni. Kí ló tún kù? Ìjọ ìgbéyàwó lẹ́sẹ̀ṣẹ̀ lọ́rẹ́ ẹrú gbogbo nǹkan. Kí ló tún kù? Ẹ̀ṣẹ̀ rà dùn ní àtóbi àtorógbó. Àgbàlagbà ìbí bá ṣáìdì. Kí ló tún kù? Ẹ̀ṣẹ̀ lọ pa alágàdúrà àṣìgbé ọjà ní 9BK gbé. Ó yá.
Ṣé wọ́n bá mo ọ̀gá Muyideen, ṣé wọ́n gbọ́n wà prepared?
Ó yá.
Prepared?
Ọ̀ ah, àwọn ológun kú. Ah.
Mi ò lè dá.
Ah, ológun sọ ọmọ yóò fò. Ológun sọ mi lè dá ṣe. Kí ló wáá fẹ́ dá ṣe láyé ẹ̀? Ó ta ṣájà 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 ṣájà, páálí lásán ló kó dọ́dọ̀ àgbàlá torí ẹ bá rí ọ̀nìjà wá ní pé gbogbo ẹ ṣájà ṣe náà ní pé ṣájà ẹ pọ̀ báyìí. Prince ẹ̀ kalẹ̀, wọ́n ní ṣe okú ẹrù dọ̀dọ̀ àgbàlá dé pé ṣájà ẹ mì, ó mì gbòlògbòlò gbogbo inú mọ́tò àgbàlá báyìí, ó kún fún ṣájà báyìí ni wọ́n wá wọ́n kàn kó gbogbo ló bu páálí lásán ló kó débẹ̀. Ó lè dá ṣe, ó kó páálí débẹ̀, ó lè dá ṣe, ó lè dá ṣe. Wọ́n kọ́lé fún ẹ, ó lè dá lé kọ́. Wọ́n kọ́lé fún ẹ tán, wèrè gbà wọ́n gbà lé dànù, ó lè dá ṣe. Wọ́n tún fún ẹ níyàwó tún náà. Ẹ jọ̀, torí Ọlọ́run, ṣé ìyàwó tán sọ̀bọ̀bọ̀ lẹ́ẹ̀mẹ́ta tó dẹ̀ fojú ẹ méjèèjì, ojú tá ni wáyé fún ẹ mọ́ bẹ́ẹ̀ kẹ̀kẹ́ kalẹ̀ mà, ó fi rí ìyàwó ẹ níbi tán ti ń sọ̀bọ̀bọ̀ ẹ, ó dẹ̀ tún sì lọ síbẹ̀. Ìwọ ló jókòó tí gbogbo yín jọ ń dọ̀wẹ́kẹ̀ yìí o. Ẹ́ ṣé lórí burúkú ni ìyá ẹ ní? Ṣé mo ní kó o ti sọ̀rọ̀ ni? Ẹ wò, ẹ wò, ẹ wo bí, ẹ wo bí inú ẹ ń dùn gbà tí màmá yẹn ń fún wọn ní nǹkan. Ẹ wò, ẹ rí.
Bá mi wo action Muyideen.
Ẹ wò, ẹ wo eyín, ẹ wo eyín sunsun bí ìgbà tó bá sùn gbàdo tán. Ẹ wò.
Tápò ẹ ti ga.
Ẹ wò, ẹ wo bó ṣe, ẹ wò, ẹ wò, ẹ wo body language ẹ.
Action báyìí nínú fídíò.
Ẹ wo, ẹ wò, ẹ wò, ẹ wo eyín pẹ̀lú ìyàwó ẹ. Ṣẹ́ẹ̀rí A bá dúpẹ́, àwa náà bá dúpẹ́.
Àbọ̀ dúpẹ́ Muyideen.
220.
20,000.
Àgbàrá ló fi ìtókùn kún tó pé 300. That's great.
That's great. Ẹnì kan lẹ́nu wọn gbé gbogbo drinks. Kí wàá ló tún kù mọ́?
Àgbàlá, ẹ ṣọ́ra yìí, mo èsì kí n máa gbọ́ kí wàá ló tún wọ́n jẹ́ mo mi, kí wàá ló tún kùn. 220 ní owó ìgbéyàwó, wọ́n gbé drinks. Ẹjọ́ kí ló àgbàlá dẹ̀ ṣe? Kí wàá ló tún kùn? Wé ìsàṣọ. Kí wàá ló tún kùn? Kò sí rice. Kí wàá ló tún kù? Kò sí òró. Kí wàá ló tún kù? Kò sí ingredients. Kí wàá kí ló mú sọ ní wèrè Muyideen yìí o? Àgbàlá ní kí wàá ló, ó ti tán, ó ti tán. Ó yá, continue. Kò sí mọ́, kò sí mọ́. Wéyí, ẹ wéyí. Ìbànújẹ́ dé, ìbànújẹ́ dé o.
Mi ò lè dá ṣe.
Ah, olóhùn iṣẹ́, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ mọ mi. Olóhùn kú ni mi lè dá ṣe. Táwa ló mẹ́ẹ̀ẹ́dó IBK fóṣù 2 tó fi dóbò. Olóhùn kò tẹ̀ jẹ́ kó gbádùn ọ̀hún tó jẹ́ kó gbádùn omi ra. Olóhùn iṣọ́. Olóhùn kú làwọn tó kóró ra o. Àwọn olóòbùkún ìgbádùn ayé gan wọ́n tún gbà dànù. 10K every week wọ́n gbà dànù. Òun ò lè dá ṣe. Kéèyàn ṣe ìyàwó ní April 1st, April 1st ni Muyideen ṣègbéyàwó o. Kí ìgbéyàwó dẹ̀ túká ní June 2nd kọ́ ni, 2 months. Wọ́n tiẹ̀ jẹ́ kó ó mọ̀ pa adùn wà nù sọ̀bọ̀bọ̀, adùn wà ń bẹ́ o. Ọlọ́run bá ń gbọ́, wọn ò tún jẹ́ kó o gbádùn ayé, wọn ò jẹ́ kó o gbádùn sọ̀bọ̀bọ̀. Wọ́n tún gbà sọ̀bọ̀bọ̀, wọ́n tún gba 10,000 every Sunday mọ́ ẹ lọ́wọ́. Ó rí pé ò lè dá ṣe. Ọlọ́run bá ń gbọ́, POS wọ́n tún bá ṣe ni, ó lè dá. Olóhùn kò lè dá ṣe.
Ó ní lè dá ṣe. Ó yá.
I'm very sure we're prepared.
Mo láìkí bí wa olóbùkún ibi ìbàyẹ̀ jọ. Ẹ bá mi kọ́ tiẹ̀, ẹ̀yin tibítibí, ẹ jẹ́ bá ń kọ́ tibí báyìí. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé mo béèrè question yẹn tí mú ìyó dá mi lóhùn. Olóbùkún dẹ̀ ń wo fídíò mi, ẹ ó dá ntí ẹ lóhùn. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ bí báyìí wípé nǹkan tí ó ní ó díẹ̀ yẹn, ẹ bá ń béèrè pé díẹ̀ bí èlò, èlò ni díẹ̀ díẹ̀ tó sọ yẹn, bí èlò ni. Olóbùkún kò ní ₦1 lọ́wọ́. Olóṣìírí ọmọ òfò nìyá ẹ̀. Olóbùkún ó lẹ̀ bí ire, ẹbí òṣì ló kóró ra ilé. Mo láìkí bẹ̀yẹn ilé ìdáṣe ọ̀bùnà àbájọ àẹ̀pù ẹ̀. Olóbùsọ ilé ìdáṣe. Ìwọ wa ń pariwo níyàwó ẹ̀, ó ń purọ́ mọ́ ẹ tako ní nílé ẹjọ́, ó parọ́ mọ́ ẹ tako ẹ nílé ẹjọ́. Kí ló expect? IBK ò parọ́ mọ́ ẹ o, kò parọ́ mọ́ ẹ o. Ìwọ gangan ló ń parọ́ mọ́ ẹ, ló ń parọ́ mọ́. IBK ní kó gbé Quran dání, kó wá ṣépè pé lóòótọ́ lóòótọ́ ló ká òun. Díẹ̀ ní àti ìrí kó wá ṣe o. Díẹ̀ ní àti ìrí àwọn tìbí kan gbé ẹ síta pé à ó yá, ìwọ náà ó yá, ṣebí lóòótọ́ lóòótọ́ ni. Ẹ kàn fi rọ́ irọ́, ẹ fi rọ́, ẹ fi rọ́, ẹ fi rọ́. Ó yẹ kó o gbé 23 kilo, 23 kilo òwúwo èwúwo àti 10 luggages, 10 kilo wàá gbé síwájú. Ń bọ̀, ẹ jẹ́ sáré délé agodo.
Kọ́lékọ́lé ẹ̀kú ayọ̀, ohun èlò ìkọ́lé ti di ọrùn. Sanju Global Resources Limited, lójúlówó ohun èlò ìkọ́lé sọdọ̀ sí. Ẹ̀yìn rẹ̀ kórè Ìbàdàn, Sanju Israel.
Bí ẹ mọ́ bá ti ní ojú òpó, kì í ṣeré sá. Lára ohun tó sọ níbi tó sọ ni kì í mọ̀ bámọ̀ dání. Sanju Global Resources Limited kan níbi tó tọ́jú lọ láti ra ohun èlò ìkọ́lé gbogbo. Sanju Global Resources Limited, aṣojú Nigerite ni wọ́n. Ìlú Ọ̀tà ni wọ́n fi kalẹ̀ sí. Kò sóhun èlò ìkọ́lé tẹ́ ẹ fẹ́ tí ò sí lọ́dọ̀ wọn. Sílẹ̀ yìí lẹ fẹ́ ni àbí sókè òkun. Nigerite roofing sheet, local and imported doors, PVC ceiling, plywood, àwọn kọ́kọ́rọ́ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe fẹ́ sí? Ẹlẹ́yẹyọ ni àbí ọlọ́pọ̀ yanturu? Tó sì lálùpẹ́. Ẹ kàn sí wa lórí iléeṣẹ́ Sanju Global Resources Limited lónìí ní 103 Ìdíròkò Road, opposite UBA Bank, Ọ̀tà. Ẹ sì sílẹ̀ kàn sí wa ní kìlómítà 10 Ìdíròkò Road, Delphi bus stop, Ìyànà Ìyẹ́sí, Ọ̀tà, Ògùn State. Àtúwọ̀lẹ́gbẹ̀ẹ́ Ìjàmìdán Motherless Home, Ìlú Àwẹ̀là Road, Ọ̀tà, Ògùn State. Telephone 08033788518. Sanju Global Resources Limited. Ẹnì tó níbẹ̀.
Kọ́lékọ́lé ẹ̀kú ayọ̀, ohun èlò ìkọ́lé ti di ọrùn. Sanju Global Resources Limited, lójúlówó ohun èlò ìkọ́lé sọdọ̀ sí.
Sanju Global Resources Limited, àwọn ní kọ́lékọ́lé. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọ́lé, ẹ kàn sórí iléeṣẹ́ Sanju Global Resources Limited. Ẹ fẹ́ ra ìṣó ní látòrí ìṣó dórí kọ́kọ́rọ́, orí ilẹ̀kùn, asbestos, sílẹ̀tì, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ nípa ohun èlò ìkọ́lé, ẹ kàn sórí iléeṣẹ́ Sanju Global Resources Limited. Kò sí ohun tẹ́ ẹ wá débẹ̀, bó jẹ́ lẹ̀kùn òkè òkun ni, bó jẹ́ tilẹ̀ wa ni, bó jẹ́ ilẹ̀kùn tó yanrantí, kò sí nǹkan tẹ́ ẹ wá dé ọ̀dọ̀ wọn tẹ́ ẹ̀ ní rí, tẹ́ ẹ̀ dẹ̀ ní bá, tẹ́ ẹ máa mọ̀ pé nǹkan tó ń tà, nǹkan tó jẹ́ nǹkan gidi ni. Ẹ bá wọn dòwò pọ̀. Sanjo Global Resources Limited, Ìdí Ìrókò ni wọ́n fi kalẹ̀ sí. Ẹ jẹ́ ká continue. Ẹ má bínú ọ ní kàtà. Ẹ jẹ́ ń padà sọ́dọ̀ Àtìláàwí. Àtìláàwí olówó sán àbò fẹ́ lọ ní olọ́bù owó ni. Jẹ́ ń padà sí ohun tó gbé wa wá. Ká ló mọ̀ kó má sọ kínní Ọlọ́run.
Yé wa látètè kọ́ ṣe bópin ayé bá ti ń dé, ohun tí ó ṣẹlẹ̀ rí ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Irú nǹkan tó fojú wa wọ̀n.
Bẹ́ẹ̀ Èrò kúkú mọ́kọ̀, èrò bá mọ́kọ̀ ni àwọn ọkùnrin ò ní máa fẹ́ obìnrin akúrọ́mọ́ni tako ni níwájú ilé ẹjọ́ ní ìyàwó sínú ilé.
Kò ní dáa fún ìyá ẹ̀. Ṣùgbọ́n èèyàn lè fẹ́ ọkùnrin.
Ìdí èyí.
Ṣé obìnrin lè fi ọkùnrin tó máa máa pa irọ́ mọ́? Mọ́ mi yẹ́ mi sí ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́mà. Èèyàn lè fi ọkùnrin tó máa máa parọ́ mọ́ ni. Èèyàn lè fi ọkùnrin tó máa máa bà orúkọ èèyàn jẹ́ ní gbogbo ìgbà. Èèyàn lè fi ọkùnrin tó máa dúró tán pé sẹ́ àfi kíyàwó òun jábọ́.
Èèyàn lè fi ọkùnrin tó máa máa wá ìbàjẹ́ fúnyàwó àbí? Olóòbùkún rẹ Muyideen, èyí ní pension fún ìyá ẹ, rí ẹ burú.
Ìmọ̀ràn mi fún àwọn ọkùnrin, ẹ jẹ́ ká ṣọ́ra fún obìnrin tó ń bẹ láyé òde òní, nítorí òpin ayé ti ń dé, ká má bàa lùgbàdì òpin ayé o.
Orí ẹ ti burú. Ìwọ tó o ti lùgbàdì ayé tó o mọ̀, ìgbàdì ayé gan-an ó ti lu ẹ̀ mọ́gbà. Olóòbùkún ilé ìdáṣe, ṣùgbọ́n ó dẹ̀ lè dá sọ bọ̀bọ̀, ó sọ bọ̀bọ̀ onímọ̀ràn òfò, ó sọ bọ̀bọ̀ oṣù 2. Sister Mary, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ bá mi send fídíò ibi tí Muyideen ti ṣe mórí kan tó ṣe lánàá àbíjẹta tó ní, ṣé be careful, be careful. Mo pé Ọlọ́run mi bá padà sílé ìwé ni, ṣé be careful ni, ṣé ẹ jọ̀ọ́ ẹ bá send fídíò yẹn, be careful, be careful, be careful. Muyideen jẹ́ sọ be careful, be careful tẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún. Mo pé ayé mi ò tí Muyideen bá fi lè sọ òyìnbó ju mi lọ, mo gbọ́dọ̀ lọ kàwé. Wírí be careful, be careful, be careful, be careful, be careful, be má ṣe báyìí, ìfẹ́ wo bí tá a máa já sí. Be careful, be careful, be careful, be careful, be careful. Pé mo gbọ́dọ̀ lọ school, Ọlọ́run bá gbọ́ mi, mo máa lọ kàwé sí àgbà tí mo dẹ̀ rí pé òkè ìtókùn dẹ̀ jẹ́ kí ni àwọn size kan náà la ṣe jọ wá, ó tí jù mí lọ, mi jù ẹ lọ, àjọ kàwé ní size ẹlẹ́gbẹ̀ẹ́ ìwé kan náà lájọ wà. Olóògùn sọ ó yá, olóòṣì wọn á fún ẹ̀jẹ̀ díẹ̀ ni ó ti rí ẹ tipẹ́. A ò pé olóṣù ọmọ tí à ń ké yíbo ló lọ, kò tiẹ̀ tán, Ọlọ́run ṣé o kò dọ́dọ̀ mi mọ́, kò ní dọ́dọ̀ ẹ̀. Mi ò kò ní àbúrò ìṣe rè ni. Mi láìpẹ́ nǹkan tágbàlà ń ṣe ń Yorùbá ṣe ń gbọ́ kí wá ló tún kù, kò kó kankan mọ́, kò kó kankan mọ́. Yé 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 yé, ẹ jẹ́ máa lọ, ẹ dúró ná, ìdólómù ṣọ́ọ̀dì ẹ o. Ìgbà tó ní 1 náírà ní owó gbéyàwó, ó ṣe ní má dàgbéyàwó rú, ó ní 1 náírà kọ́bọ̀ tó yọ òní bẹ́ẹ̀ ká ló ní tó owó tó pọ̀ ń bẹ́ẹ̀ ni kò ní yíṣì fún àwọn ajígini láti dàgbéyàwó ẹrú. Òyìnbó pọ̀, ẹ̀yìn rí kí n sọ òyìnbó rí.
Bíbí fún owó ló
Muyideen dúró náà, jẹ́ n bẹ́ẹ̀ sún síwájú.
Oh, that's great. That's
Àgbàlagbà ò dáa kí n láì gbọ́ tágbàlà kan sọ ń bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ wọn? Ṣé ń gbọ́ kí ló tún kù? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Yéè, wàhálà dé. Mú ẹ ẹ ẹ, àwọn òkú máa jí dìde. Ẹ olówó kú. Ẹ wo bí Muyideen ṣe dákú lọ lójú ẹsẹ̀ bíi pé kò tiẹ̀ gbọ́ ọmọ nǹkan tó ń jẹ́ prepared. Muyideen bó ṣe dẹ̀ lóyìnbó tó nú ayé, olóyìnbó kú ló wò lè dá ṣe, ṣùgbọ́n ó lè sọ bọ̀bọ̀ oṣù 2. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó achieve láàrin under one year, gbogbo ọ̀fẹ́ ni pátá, ṣọ́ọ̀bù ọ̀fẹ́, ọjà ọ̀fẹ́, jẹnẹrétọ̀ ọ̀fẹ́, sólà ọ̀fẹ́. Ẹ kalẹ́.
Hello ma.
Hello sir. Ẹ kalẹ́.
Hello ma.
À ń gbọ́ yín o, gbogbo ilé ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sir.
Ẹ kú ètò mà.
Yes sir.
Àdúrà wa gbà. Ẹ jẹ́ kú ọjọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú o. Ẹ̀yin náà ṣe kú tẹ́ ń béèrè mi o.
Ẹ dà wá nù pátápátá.
Mi ìdá yín náà, òtútù ni.
Ọjà àdúrà àní sáré lágbára lọ́wọ́ á bá wa lára mu.
Àmì Muyideen ọ̀fẹ́ ló bá dé, ọ̀fẹ́ lábí.
Ọ̀rọ̀ Muyideen, èmi ò kàn ní nǹkan tó fẹ́ sọ bí kò ṣe pé ìwé ó ní ohun tí a jìyà fún
Wọ́n ti ní kì í tọ́jọ́ rárá. Ohunkóhun tí wọ́n bá fi ara iṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ èèyàn. Lọ̀rọ̀ Muyideen, Muyideen ò jìyà fún un.
Ọlọ́run.
Kò bá ṣé mọ̀, wọ́n ní wá jẹ sàrà.
Ọlọ́jọ́ wọnú.
Wọ́n pè wá jẹ sàrà, ó ní ọjọ́ wọnú. Ṣé wọ́n ní kó mú epo wá, àbí wọ́n ní kó mú ata wá, àbò owó orú ni wọ́n kó mú, àbó ẹjọ́ náà, owó kíni kan ní wọ́n ní kó mú wá ná. Torí wá jẹ sàrà o, ẹ wọ ọjọ́ ti wọnú lọ́fẹ̀ẹ́ lófò. Ṣe rí adi àwọn kan wà tó yẹ pé ajá wọn bẹ́ẹ̀, ká lè máa fi ọ̀rọ̀ tàbí kọ́gbọ́n náà ni ajá méjì bẹ́ẹ̀ ni o. Tí ó máa jẹ orí tó máa jẹ kó tó bá wà nínú plane, ayọ̀rì sábà igi ojú òfurufú àwa Lanko pa. Ẹni tí ò ní ṣoríire kò ní ṣoríire láyé. Ẹni tá a ti kádàrá mọ́ pé ìwọ kẹ̀ ò ní nílé lórí, tó ń tipátipá kọ́lé fún ilé yẹn, á padà tà á ni.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tá a jẹ ẹ̀kọ́ mọ́ kó máa bímọ tàbí máa fẹ́yàwó.
Network.
Fún ìyàwó yá padà lọ́nà lọ̀rọ̀ Muyideen. Ṣe rí àwọn yẹn, ká bẹ lọ́hùn di ká má jì sí wọ́n fi yẹn.
Àmì o.
Torí àwọn kan wà wọ́n tó jẹ ní ká bẹ lọ́hùn ká má jì sí ọ̀fìn abáramóore jẹ, ọ̀fìn àfìgbésólóore. Torí àwọn kan náà wà tí wọ́n ní ìdí àánú, tí wọ́n bá rẹ̀ ṣàánú wọn tán, ṣé wọn ò ní fi ibi ṣú ẹni tó ṣàánú wọn? Ṣé wọn ò ní fi ojú olóore gbolẹ̀ bíi ti Muyideen? Wọ́n ní ó yẹ kí Muyideen lọ ṣẹ̀wọ̀n. Muyideen ò lè ṣẹ̀wọ̀n ayé mọ̀ pé wà ẹ̀wọ̀n Ọlọ́run ló dẹ̀kun tí Muyideen lè ṣe. Ẹ fẹ̀wọ̀n ayé lẹ̀, ẹ fìdájọ́ ayé lẹ̀, but ìdájọ́ Ọlọ́run òun ló burú jù. Òun dẹ́ ṣe òun nìkan ló máa dá àyà yẹn jẹ o. Wọ́n pọ̀ tí wọ́n á jọ jìyà yẹn. Ibi tó ṣèṣì tí wọ́n fi gégùn, ẹni tó fi gégùn náà, ẹ kàn máa bá lọ gbogbo wọn.
Bàbá ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ jọ̀ọ́, ṣó possible kéèyàn káyàn lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dẹ̀ sì padà lọ ṣègbéyàwó yẹn?
Ẹ ló mọ mi tí à ń ké.
Sir.
Yóò bá níyìn. Wọ́n ní.
Network. Network ni wọ́n ní o. Bàbá ẹ̀ á gbọ́ yín mọ́ o. Network ọ̀dọ̀ wọn ni. Ah, ó dẹ̀ tí wàá connect o ti pa. Ok, padà. Network ni. À ń gbọ́ yín padà. Yes sir.
Mo ní ìgbọ̀nsẹ̀ kínkín létí àwọn gbẹ̀gìrì.
Lizzy.
Àwa lò títójú bá kúrò, títọkàn máa kúrò bẹ́ẹ̀ ni.
Láíláí.
Láyé kò sẹ́jọ́ òun obìnrin àhá, àwọn ọkùnrin owó wa le ju tóbìnrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí lágbájá ń fẹ́yàwó mi tó wà lé mi, àti ṣe wedding o, ẹni tó wà lé mi, ìyàwó lé mi, wọn kò lágbájá ń fẹ́, ọ̀nà bí màá ṣe pa màmá wa. Yóò bá mo sọ fún yín yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Torí a fipá sọ. Ó wá mọ̀ pé lágbájá ń fẹ́ lágbájá, wọ́n wá mú lágbájá wá fún yín pé fẹ́ èrò ẹni pé àwọn pípì yìí fẹ́ jẹ trap fún mi ni, èmi kọ́ máa ṣerú ẹ̀. But gbogbo èyí tó ń sọ yẹn àtàwọn tí wọ́n jọ ń sọ àwáwí iná ni. Tẹ bá wá yí àwáwí yẹn, tẹ bá wá yípo níbi tí àwáwí, níbi tí wí yẹn parí sí, tẹ bá tún bẹ̀rẹ̀ láti bẹ̀, ó máa sọ fún yín pé ìwà wa, ìwà wọn nìyẹn. Gbogbo ẹ̀dá tó bá yẹn fẹ́ lọ síwájú, ìwà wọn nìyẹn. Ìwà ọ̀bàyéjẹ́, ìwà ọ̀tẹ̀ ni wọ́n máa ń hù. Látijọ́ yìí tí wọ́n sọ pé ó yá àwọn méjì kò nulẹ̀, èmi tẹ̀ fẹ́ bèrè bèrè kan lọ́wọ́ yín mà, mo tẹ̀ fẹ́ bèrè lọ́wọ́ gbogbo èèyàn. Tó bá jẹ́ pé rú àpá ají gíníàní gíníàní gínígíní wọ́n jà bí kí wọ́n pè yẹn, tó bá pé rú ẹ̀ Ni ọmọ ẹ̀ kan rí àánú gbà. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Kọ́ má kọ́ two bedroom flat, kọ́ má kọ́ two bedroom flat, kọ́ yẹ pé a room self lásán ni wọ́n kọ́ fún ọmọ ẹ̀, bóyá first born ẹ̀, bóyá bákan tí wọ́n kọ́ fọ́mọ ẹ̀. Tẹ́yìn kan wá dúró dúró pé, ah, ọmọ yẹn ò ní gbébẹ̀ yẹn, ẹ mú kúrò, orí ẹ̀jẹ̀ ni wọ́n ṣe fún. Irú àáfàá yẹn, ìbéèrè tó mi fẹ́ béèrè ni pé kí ni nǹkan tí gbogbo èèyàn lérò pé àáfàá yẹn máa ṣe fún ẹni tí ó fẹ́ lé ọmọ ìjáde kóńdì orí yẹn?
Wọ́n á ta wọ́n lọ́fà.
Ìbéèrè àtàwọn ọlọ́pàá.
Wọ́n ti béèrè lọ́wọ́ wọn títí náà o. Wọ́n á ta wọ́n lọ́fà.
Ọlọ́run ṣèdájọ́ fún àáfàá àgbà yẹn tó lé Muyideen kóńdì orí ẹ̀. But Ọlọ́run fẹ́ kí ìbùkún jì sọ́fìn ayé ni òfin jẹ́ kó jìnnà. Ọlọ́run fẹ́ kí ìbùkún kó nípìn àti ipa nínú ìyà ìdílé àwọn Muyideen ló fi yọ ìbùkún kúrò ńbẹ̀. Tó dáa pé ìbùkún bọ́n ṣe ń ṣe sọ̀bọ́bọ̀ tí ẹja ìbùkún tó bá ti gbé wọ̀, tó ti gbé wọ̀, tó ti lù wọ̀, tí nǹkan ti wà lára ìbùkún tó fi lè di pé ìbùkún náà bímọ síbẹ̀ yẹn, ègún ni o. Á máa jà lórí ọmọ ẹ̀. Nígbà ọba jẹ́ abẹ́sì ní ṣe lórí ọmọ wọn ta nìyí ọmọ yẹn, wọn ní ìbùkún nìyí ọmọ yẹn. Ṣe ẹ̀kọ́ wọn ti máa pè ìbùkún mọ́ ọmọ, wọn ti máa pè mẹ́bí àwọn Muyideen.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tí ò fẹ́rù nǹkan yẹn, Ọlọ́run tí ò fẹ́ ní ẹni yẹn kó ní ìpín àti pa nínú nǹkan yẹn ló fi tètè jẹ́ kó dàrú. Ewé kò dẹ̀ ní jábọ́ lórí kó má sí àṣà lọ́run bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, ẹni tó máa gbé ìbùkún travel out, tó yẹ pé wedding tó wá ṣe gan-an á lọ ṣe ń lo òyìnbó ni, Ọlọ́run máa tó rán sí i. Láàárín bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ fi gbogbo lẹ̀, ẹ á fẹ́ yín báyìí, ẹ fi ìpòun rẹ́rìn ni, ó ń sunkún ni.
Ah, Muyideen, no, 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 no.
Àwọn kan ti sọ nǹkan àfi bí wọn ò ṣe fọ̀pá wọn fún nìkan náà ní Nàìjíríà. Wọn kọ́ ọ̀rọ̀ Nàìjíríà kọ́ ló ń ṣàánú, torí gbogbo ẹni tó bá wà ń di ìbánilórúkọ jẹ́, ó ṣàníyàn tí wọ́n máa wọ̀n fún wọn. Ìgbà yẹn wọ́n sọ pé section kìíní kan ẹnu constitution 1970 kìíní kan, section kìíní kan, wọ́n máa gbé jáde. Ó ní iye tó á wọ̀n, bóyá éka kan ni wọ́n á wọ̀ mọ́ ní 60 by 60.
No.
Bóyá 100 by
Wọ́n ní wọ́n éka kan fún Muyideen o, éka kan wèrè wo, 200 acre Muyideen ò tí ì gbà tán ló jẹ́ éka.
Ẹ wọ́n wọ̀ fún ẹ máa tó bà lórúkọ jẹ́ ni. Gbogbo àwọn followers.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà mi.
Ẹ̀lú ṣẹ́ ń gbé mà.
À ń gbọ́ yín sà.
Lẹ́yìn Àgbàlá tó ń wò kún bà lórúkọ jẹ́, part one ọ̀tọ̀ níyàn, àwọn followers Àgbàlá pátá ó bà lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí gbogbo máa jáde, kí mi jáde ní competition, kẹ́ni competition, kẹ́ni competition, kẹ́ni competition.
Muyideen ò lè dé lọ, kò lè dé títí 99 years nìyẹn o.
Tọ́lọ́ bá lọ rẹ̀ mímú ìdí àtòun àtàwọn ajígini á máa fọ́jú, á máa gbà fúnra wọn ni. Tí wọ́n bá ṣọdún bíi 50, ajígini á ṣe bíi 50, á máa 1,000 years wọ́n sì wà lẹ́nu kan ń ṣe wọn. Ẹ mọ ìyàtọ̀ tó ń bà lórúkọ jẹ́ àti followers Àgbàlá ó níye. Ó jẹ́ ẹ̀rù ṣoṣoṣoṣoṣo, ó lágbára.
Ìwọ òun ni Muyideen máa bí àwọn ọmọ ọmọ ẹ̀ sí.
Bí àjà tó dé ní ọ̀tọ̀, ẹ wo bùkún, ẹbí tó gbé bùkún lọ látara bùkún, ẹ wà tó bà lórúkọ jẹ́. Ìyẹn ọ̀tọ̀, ìjọ gangan, ìjọ Ọlọ́run gangan gangan, ṣọ́ọ̀ṣì wa, ṣọ́ọ̀ṣì Àgbàlá àtọmọtara àfà. Ẹ wò ìdájọ́ Ọlọ́run tó bá dé lórí ẹlòmíì báyìí, wọ́n á fi pé ń ṣe ló mu fúdù ọmọ ẹ̀ ni.
Oúnjẹ wọn ọmọ.
Ju ọmọ ẹ̀ ni. Torí ṣe bá jẹun tí wàá báyìí lára mu, èèyàn á máa yàgbẹ́ kiri tẹ́tẹ́ ni. Nídàájọ́ Ọlọ́run bá dé lórí ẹlòmíì, wọ́n á máa ṣu kiri tẹ́tẹ́ báyìí.
Muyideen olóbùsàn ilé ìdáṣe olóbùkún.
Ìdáṣe náà ń mi ò lè dáṣe yẹn pa ẹ mọ nǹkan tó ń sọ fún yín ni. Ó ń jẹ́ kó yẹ pé nǹkan tó wà lẹ́yìn tó pín àtúntò àtàwọn ajígi ni ẹ̀wọ̀n yóò nǹkan kó lọ́ọ́ ajá wọ́n lè jẹ́ wọ̀nyí ṣe.
Kò lè Kò lè dá, kò lè dé kiri máa jágbe, kò lè dá lọ.
ajígi náà àjọ ṣe. Àtàwọn àwọn àtòun àtàwọn ajígi ni àjọ ṣẹ̀wọ̀n yìí ni òun lè dá ṣe.
Muyideen kò wọ́n dání o, mo jẹ́ kó kó wọ́n sínú.
Bó jẹ́ kó káwọn àrìngìnì àrìngìnì wọnú mọ́ṣáláṣí, bó jẹ́ kó kówó wọnú sínú àlọ́gẹ̀jì. Orí ẹ burú ni. Ṣé mo ní kó sọ̀rọ̀ ni? Ṣé mo ààyè yín? Èló gan ló fi wà prepared wèrè? Ìyàwó ẹ̀ gan gba ká mú ẹ̀ pé olórí burúkú dẹ̀ ni o, ẹnìkan bọ̀ lọ́wọ́ o, owó public fund ló gbọ́kànlé o. IBK, mo bá IBK yọ̀ pé ò tí ì bímọ síbẹ̀. Mo bá IBK yọ̀. Tó bá yẹ pé IBK ti bímọ síbẹ̀, ah, àtún máa rò pé ah, ó ti lọ́mọ, ọmọ ẹ̀ wà ń bẹ́ẹ̀ ro tàwọn ọmọ mo ti gbá àròtàwọ àwọn ọmọ ni ọmọ ní gbá ọmọ làwọ, a máa tún rò yẹn lọ́tọ̀lọ́tọ̀ náà. Ṣùgbọ́n mo bá IBK yọ̀ pé kò ìfìmọ̀ síbẹ̀. Ìwọ tó o ní tó ń advice wa pé ká wò re, ká má fẹ́, pé ká má fẹ́ èèyàn tó máa máa purọ́ mọ́ni tako ni ọ̀víṣ. Ọ̀rọ̀ yìí gangan gangan gangan, ìwọ gangan ló bá wí. Ìwọ gangan gangan ló ń pa irọ́ mọ́ ìyàwó ẹ̀. Èrò wọn, èrò wọn, èrò wọn ni wípé kẹfà ìdè yẹn já. Èrò yín ni wípé kẹ́ ẹ fa gbogbo gbòǹgbò àgbàlá, kẹ́ ẹ fà ya. Èrò yín ni wípé kẹ́ ẹ rán ìyàwó ẹ̀ lọ síbi tí ò fẹ́. Èrò ẹ àtàwọn tí bí ẹ ni wípé kẹ́ ẹ bà everything táláwùrà ṣe fún máa yẹn, kẹ́ ẹ bàjẹ́. Ṣùgbọ́n mọ̀ yín ò jọ lórí ẹ̀. Gbogbo ìmọ̀ tẹ́ gbé, gbogbo ìṣe yín, ó já sásọ. Ẹ lulẹ̀, ẹ padà lulẹ̀ ní. Ẹ ṣe kíní lulẹ̀ o, ẹ tún ṣe kejì lulẹ̀ o, ẹ ṣe kẹta lulẹ̀ o, ẹ tún ṣe kẹrin lulẹ̀ o. Ẹ máa ṣe ẹ wò gbogbo ohun tẹ́ ẹ bá wùn kẹ́ máa ṣe, ẹ máa máa lulẹ̀ ní sàn ni. Ẹ ti lulẹ̀, ẹ ti ṣorí burúkú. Gbogbo adúrú nǹkan tó ṣe tó dẹ̀ ń pa irọ́ ìyàwó ẹ, ọjọ́ tíyàwó ẹ ń ṣe pè lórí kinní, ẹkún gbọ̀n mí. Ọkọ tó ń bá èèyàn sùn, ọkọ tó ń gorí èèyàn, tó ń ṣe "Yes I do, èmi yóò máa fẹ́ ẹ," ló wá dúró gangan, ló dẹ̀ ń wá ìṣubú ìyàwó ẹ̀. Ó dẹ̀ ń gbogbo ọ̀nà ló fi ń wá kí kó sàmì burúkú sẹ́ni ẹlẹ́ni lára, kó sàmì burúkú sẹ́ni lára, bíi pé kó má rà láàánú, kó má rò lóore. Gbogbo nǹkan olórí burúkú ààrẹ ti ẹ̀ sọ́nù fídíò ẹ̀ kan pé ńgbà tí wọ́n ti gbàgbàlà ṣubú, tágbàlà ti lulẹ̀, tí wọ́n ti wín ní ẹ̀. Olórí burúkú, bó o bá gbé èèyàn ṣubú, bóyá o gbé ìyá àti bàbá ẹ ṣubú again, olórí burúkú, bóyá ìyá ẹ ṣubú lórí àga, lẹ́yìn ìṣàgbàlà ló gbé ṣubú, bóyá o yẹ àga mọ́ yẹ ń dìyẹ ẹ ṣubú. Olórí burúkú, ọmọ òfò mi lè dá ṣe. Ìwọ, mo rí fídíò yẹn, mo ní ẹ́ Muyideen ní wọ́n ṣe kéne yìí, ìwà àpòrọ̀ mọ́ni tako ní. Muyideen.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.